Ẹ jẹ́ nǹkan hadith Anas bin Malik radiyallahu ta'ala anhu. Qala qala Rasulullah sallallahu alaihi wasallam. Anas bin Malik, ọlọ́mbà wa yọ́nú sí, ọlá nàbì sọ pé thalathun muhlikat wa thalathun munjiyat. Ó ní àwọn nǹkan mẹ́ta kan bẹ, béèyàn bá ti ṣe, èèyàn parun. Àwọn nǹkan mẹ́ta kan ṣe ń bẹ, béèyàn bá ti ṣe, èèyàn là. Ó ní fa ammal muhlikat, in tí máa pààyàn run béèyàn bá jẹ́ni tó kúndùn ẹ̀, fashuhun muta', òun náà ni ẹni tí ń wò pé kí gbogbo nǹkan ó jẹ́ tòun nìkan, ó ní ahun, àwọn èèyàn tó wá ń gbọ́rọ̀ sí lẹ́nu. Ẹwọ̀n gan, ahun èèyàn, ó tún wá lé èèyàn lẹ́yìn. Sẹ́bà gbogbo àwọn tí wọ́n ń tẹ̀lé láyé wọ́n bàjẹ́? Òǹkáyé èèyàn táyé wọ́n bá bàjẹ́ látara kó ní òfún wọn ní tiẹ̀ náà fi ní dáa. Àkọ́kọ́ nù. Gbogbo wọn tó bá ní tọ́lọ̀ bá bọ́ lódì wọn bó ṣe kéré tó, má wàwọ́ mọ́, má wàrùn mọ́, má wàrà mọ́, má dáradé bòyàn ń bẹ̀, má láhùn. Torí pé gbogbo àwọn tí wọ́n ń tẹ̀lé ẹyẹn, àwọn ọlọ́lọ́run ti sọ pé bùkátà tí wọ́n bíá látara ọlátọ́lọ́ ń dá ẹ. Tí bùkátà wọn ò bá ti bíá, tí nǹkan bá ti ṣe wọ́n, èyí tí ó ṣe ìwọ ó ju èyí tó ṣe wọ́n lọ. Torí pé dèdè tó ṣe wọ́n kò ní ṣe wọ́n jù bẹ́ẹ̀ náà lọ. Ṣùgbọ́n òǹkà ayé wọn ni nǹkan fi ṣe àwọn ọmọ àtọ̀rọmọdọ́mọ tiẹ̀ tí ń bọ̀ lọ́nà. Òǹkà ayé wọn tí nǹkan ṣe látara ọlátọ́lọ́ ń dáwọ́ tó fi mọ̀ wọ́n ni tí ó padà ṣe ìwọ tó bá dàlùkì àmọ́ Ọlọ́run. Torí bẹ́ẹ̀, gbogbo ẹni Ọlọ́run bá fún, ẹ ṣàánú ẹni tọ́lọ́run ò fún. Wa hawan muttaba, àti ẹni tí ń lo ìfẹ́ ẹnú, ìfẹ́ ẹnú rẹ̀ nìkan ni, kìí gbọ́ tẹlòmíì. Bó ti wù kẹ́ ẹ ṣe mọ èèyàn fún lámọ̀ràn tó láyé, bí gbogbo àwọn tí wọ́n máa bọ̀yàn lámọ̀ràn bá bọ̀n lámọ̀ràn, kò ní gbọ́, tí ẹnìkan ní ó ṣe. Ẹ bá tún wá ní hà, ẹ wò báyìí, yóò ní wòkúwò lẹ́ni ń wò. Ó dẹ̀ tún wò báyìí, òun ò wò. Ẹ wò báyìí, yóò lóhun ò rí. Ẹ tún wò báyìí, yóò lóhun ò rí. Kò sí ń tẹ́lẹ̀ bọ́n lámọ̀ràn láyé, èyí tí bá ń bẹ nú ẹnìkan ní ó ṣe. Ànábì ní ìfẹ́ inú rẹ̀ náà ní ó parun. Ó di méjì. Ẹlẹ́kẹta, wà ijabul mar'i nafsa, kéèyàn jẹ́ ẹni tó ṣe pé mọ́tòmọ́tò ara rẹ̀ ó tó kún ìjọ rẹ̀ ẹni lójú. Sàpé mọ́tòmọ́tò ọ̀tọ̀, ìjọ rẹ̀ ẹni lójú ọ̀tọ̀, méjèèjì lọ́lọ́run wá kàn pọ̀ fóònù nìkan ó dá ní ọjọ́ rẹ̀ lójú tọ́pọ̀, ẹlòmí òkun lójú àfààrẹ ẹnìkan. Ó tún wá ní mọ́tòmọ́tò kankan bà apá rẹ̀ lọ lẹ́jọ́ kan, àfi kọ́sá wò pé ẹnìkan ò tóun, òun nìkan ló gbà pọ̀n ju gbogbo ayé lọ. Yáà máa wo ẹ̀yin tó kù bí ìgbà tí kìí ṣe pọ́lọ̀ ló dá yín. Ànábì sọ pé ẹni tó bá rí bẹ́ẹ̀ yóò parun. Mẹ́tẹ̀ẹ̀ta nù tí máa pààyàn run. Gbogbo orú ṣe sí bẹ́ẹ̀, abẹ́ ní Ọlọ́run má fi ṣàdánwò fún wa. Gbogbo orú ẹ̀ tó lè máa bẹ nínú àlámọ̀rí wa, abẹ́ ní Ọlọ́run bá wa mú kó ń bẹ̀, má jẹ́ àparun Ọlọ́run. Ẹ jẹ́ á lọ sínú àwọn nǹkan mẹ́ta tánàbí pè ní sàlásù munjiyat. Àwọn nǹkan mẹ́ta tó ṣe pé béèyàn bá ti ṣe, èèyàn là nínú ayé. Alákọ̀ọ́kọ́, taqwallah fi sirri wal alaniya, kí gbangba àti kọ̀kọ̀ ọjọ́ra wọn, jù bẹ́ẹ̀ lọ. Ọ̀gbẹ́ bọ́ gbangba, má ṣe bọ́ kọ̀rọ̀. Ó sì nǹkan mí lẹ́yìn Ọlọ́run gbangba, má sì nǹkan mí lẹ́yìn Ọlọ́run kọ̀rọ̀. Èé so ní ṣìnà gbangba, má farapamọ́ ṣe ṣìnà. Gbogbo ń tá ń pè ní tọ́lọ̀ ń fẹ́ tó ń ṣe gbangba, bẹ́ẹ̀ náà ni kó o ṣe ní kọ̀kọ̀. Kódà kí kọ̀kọ̀ rẹ̀ kó tó dáa ju gbangba lọ. Èyí tá ń pè nípa ayọ̀ Ọlọ́run. Ẹni bá ṣe bẹ́ẹ̀, yóò là kúrò ní gbogbo aburú ayé, Yóò sì là kó bí aburú tí máa ṣìyàn tó bá dàlùkì àmọ́ ọlọ́mọ fàbúrú ṣe wá. Ẹlẹ́ẹ̀kejì, wa kalimatul haqqi fi ridha wal ghadab. Gbogbo ìgbà tó bá fẹ́ yanu lágbárí sọ̀rọ̀, ó gbọ́dọ̀ jẹ́ kó dodo ló ń sọ, àtìgbà tó yọ́nú àtìgbà tí inú bí ọ. Ẹ mọ̀ pé inú èèyàn a máa dùn, inú a sì máa bíyàn, sẹ́ni tí ìṣẹ̀lẹ̀ sí. Gbogbo ìgbà tó bá fẹ́ sọ̀rọ̀, ó gbọ́dọ̀ torí pé ń bínú kó parọ́ mọ́yàn. Ó sì gbọ́dọ̀ torí pé inú ẹ̀ ń dùn kó parọ́ mọ́yàn. Tó bá ń bínú, ó lè máa bínú sọ̀rọ̀, òdodo náà ló gbọ́dọ̀ máa sọ. Àbá yìí ti bínú jù, bàbá ìmáàmù jẹ́ wá bínú tó báyìí lónìí. Lásìkò bínú náà, ìtọ́ gbọ́dọ̀ máa jáde kí ni ó? Òdodo. Tínú ẹ̀ bá wá ń dùn náà tó fẹ́ sọ̀rọ̀, ó gbọ́dọ̀ torí pé inú ẹ̀ ń dùn kó parọ́. Gbogbo ìgbà tó bá fẹ́ sọ̀rọ̀ láyé, rí pé òdodo ló ń sọ. Téèyàn bá ń ṣe bẹ́ẹ̀, tí ń sòdodo gbogbo ìgbà, yóò là kú omi gbogbo aburú ayé àti tàbí àmọ́ ọlọ́. Mo rọ̀ wá ní ó, ẹja máa sòdodo. Ẹ wá mọ òdodo tánàbí sọ kó dáa jù. Òdodo tánàbí sọ kó ṣe kí ni o, ó dáa jù. Òun ni qawlul haqqi inda sultanil ja'ir. Ànábì lódodo tó dáa jù lòdodo téèyàn sọ fún gbogbo ẹni tó wà nípò láyé. Bóyá o wà, o jẹ́ gómìnà ní o, o jẹ́ pírẹsidẹ́ntì ní o, ọba ìlú ní ọ́ ní o, lèmọ́mù ìlú ní ọ́ ní o, o wà ń pò ní o. Ṣe mọ̀ páwọn onípò àwọn aláṣẹ nìyẹn, kó o wá fèsì wọn lásìkò tó wà lọ́dọ̀ wọn yẹn, kó o sòdodo fún wọn. Ànábì sọ pé òdodo tó dáa jù nìyẹn. Torí ẹ̀, tó bá fèsì olówó, tó fèsì aláṣẹ, tó fèsì ọba ìlú, tó fèsì gómìnà, tó fèsì ààrẹ, tó ń sòdodo fún wọn, ìyẹn ò túmọ̀ sí pé o kórìíra wọn, ó fẹ́ wó sórí ire ni. Èyí tó bá wá gbà nínú wọn tó gbọ́ yóò sórí ire. Téèyàn bá kó ń pò sọ̀rọ̀ tí ó bá gbọ́, orí ibú ọ̀lẹ́gì mọ́ láyé àti láti àmọ́. Ẹ wo nǹkan, ọ̀rọ̀ kan wà ní Kùránì, àwọn àfáà ẹyọ kan wọ́n máa mú emú kejì. Wọ́n á ní Ọlọ́run ní ud'u ila sabili rabbika bil hikmati wal maw'izatil hasana. Odidi ọ̀rọ̀ nu pé tẹ́ ẹ bá fẹ́ ṣe dáwà, tẹ́ fẹ́ pé èèyàn, ẹ sọ̀rọ̀ tó dáa, ọ̀rọ̀ tútù ni ẹ sọ, kẹ́ ẹ sì fi ọgbọ́n àtòye kẹ́ ẹ fi gbọ́rọ̀ kalẹ̀. Ṣé mọ̀ kó dídí ọ̀rọ̀ ni ó dáa bẹ́ẹ̀. Tí wọ́n bá fẹ́ tú, wọ́n wá máa ń lọ mú àyà kan wá wípé Ọlọ́run ní wàkú lálàú kọ́ọ́lá làyínà. Bẹ́ẹ̀ bá ń bẹ níwájú àwọn tí wọ́n já ṣáájú o, tí wọ́n jó ń po, tí wọ́n já láṣẹ o, ẹ jẹ́ ká hàn yín ọlẹ̀, ẹ sọ̀rọ̀ pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. A máa fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ bá yàn sọ̀rọ̀ ni. Ṣé mọ̀ pé èyí ò nìkan wọ́n mú wá? Wọ́n gbàgbé pé Ọlọ́run sọ nù Kùránì náà pé wá gbúlódún àléhìn. Wọ́n èé mú èèyàn wá. Àyà Kùránì ni waghluz alayhim, ẹ lè mọ́ wọn, bẹ́ẹ̀ bá fẹ́ bá wọn sọ̀rọ̀, ẹ lè mọ́ wọn. Èyí tó bá wà applicable ni. Ibi tẹ́ ẹ bá ti fẹ́ kí ráwọ̀ ọdẹ̀, kí wọ́n àṣì ọdẹ̀, yẹ ọdẹ̀, wàkú lálàhú kọ́ láláyìí náà nìyẹn, tó bá ṣe pé yẹn ló wà applicable, tí dídẹ̀ bá wà applicable. Ìjọ tó ṣe pé tọ́rọ̀ bá lè ní ó jẹ́ kọ́rọ̀ yín nítumọ̀, tí ó jẹ́ wọ́n gbọ́ yé, ẹjì ó lé, waghluz alayhim nìyẹn, ẹ jẹ́ kọ́rọ̀ yín ó lè, ẹ kára mọ́ wọn. Méjèèjì ló wà applicable. Làákàyè náà láti fi gbé, làákàyè ní ó jẹ́ ọmọ pé ọ̀rọ̀ mi gbọ́dọ̀ ọ̀rọ̀ ń bì. Làákàyè ní ó jẹ́ ọmọ pé ọ̀rọ̀ mi gbọ́dọ̀ lé ń bì. Ìjọ tó bá yẹ kó o kéle tó bá kẹ́rọ̀, ọ̀rọ̀ bàjẹ́. Nípọ́jọ́ tó bá yẹ kó o kẹ́rọ̀ tó bá kéle, ọ̀rọ̀ bàjẹ́. Kéle lásìkò ilé, kẹ́rọ̀ lásìkò rírọ̀ là ń pè lódodo. Ó di méjì. Ẹlẹ́kẹta, wal-iqtisad fil ghina wal-faqr. Lásìkò tó bá ní, ṣe ń tó tọ́. Lásìkò tó bá ní, ṣe ń tó tọ́. Èèyàn a máa níjọ́ míì, èèyàn sì lè jẹ́ ni tí ò níjọ́ míì. Àtàsìkò tó ní, àtàsìkò tó ní, ìntọ́tọ́ ni ó ṣe. Aqulu qawli hadha, astaghfirullaha li